Call for the ransom. Eh? Speak am make dem hear you.
Okay. Alhaji, I no go bring am for the money ba. I go kill am for your brother here. I say here na my place.
ALF Yorùbá TV.
Ẹ Yorùbá ní bíkú ilé ò bá pa ni, tòde ò lè pa ni, àti tilé àti tòde, Èdùmàrè ò ní fi wá sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Fídíò tí mo ṣàfihàn rẹ̀, ẹgbẹ́kùnrẹ́rẹ́ rẹ̀ tó ní ṣe pẹ̀lú òwe èyí tí mo pa yìí. Ẹ jáwọ́ kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àkókò yìí ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ẹ jẹ́ ń gbé láti ìpínlẹ̀ Imo báyìí. Àwọn ọlọ́pàá náà ṣe bẹ́ẹ̀ yabo ibùba ikọ̀ IPOB, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró lẹ́yìn tí wọ́n fi páńpẹ́ òfin mú àwọn afurasí méjì náà jẹ́ ọmọ ikọ̀ ọ̀hún. Ìpínlẹ̀ Niger lélẹ́yìí o, àwọn agbébọn ya wọ inú ìlú, wọ́n sì ṣe bẹ́ẹ̀ jí ọ̀gọ̀rọ̀ ènìyàn gbé wọ inú igbó lọ. Kí n fọ̀rọ̀ òṣèlú kí n fi bọ́ láàrin náà, èròǹgbà Amaechi láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò lè ṣẹ láéláé, Wike ló sọ èyí di mímọ̀. Arákùnrin kan rèé tó ṣe bẹ́ẹ̀ tó jí ara rẹ̀ gbé ní ìpínlẹ̀ Delta láti lè gbowó tabua lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀, ṣùgbọ́n báyìí ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o. Àwọn ọmọ asarin tí wọ́n ń sa bólà tá a tún lè pè ní aṣálù oníwọ̀n mà ti ṣe bẹ́ẹ̀ ṣàṣàkóso wálé pẹ̀lú wọ́n ṣe sa àdó olóró tá a mọ̀ sí bọ́ǹbù wá sílé. Ẹ̀mí ènìyàn méjì ló ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ ní ìpínlẹ̀ Borno. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Àtúnkù bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀ tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn náà wá lájọ balẹ̀ bó ti ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ebójú tẹ fún wo ojú náà ní fún etí tẹ sì fi ń gbọ́ wa, etí náà ní di. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ oníròyìn. Ẹja wa máa sísọ lójú eégún ẹ̀kúnrẹ́rẹ́ ní ìròyìn náà. Mo ní kí n bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Imo, níbi tí àwọn ọlọ́pàá tán ti ya bo ibùba ikọ̀ IPOB. Wọ́n ṣe bẹ́ẹ̀ kó ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró, wọ́n sì fi páńpẹ́ òfin mú àwọn afurasí méjì lágbègbè tó pè ní Uruba Umuaka ní ìjọba ìbílẹ̀ Njaba ní ìpínlẹ̀ Imo. Oníṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ọjọ́ 18 inú oṣù kẹjọ ọdún tá a wà yìí, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé wípé àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún ó ní wọ́n ya bo ibùba àwọn tó ń pera wọn ní olùdásílẹ̀ fún ilẹ̀ Biafra, Indigenous People of Biafra, àti Eastern Security Network, ESN, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé pé lẹ́yìn tí ọwọ́ ba àwọn méjì tí wọ́n jẹ́ afurasí inú ẹgbẹ́ ọ̀hún, Uchenna Ọ̀para àti Ozioma Ihedoro, tí wọ́n ṣe ní àlàyé wípé àwọn méjèèjì yìí ó ná ṣáájú tí wọ́n sì mú wọn lọ sí ibi tí wọ́n kó ohun ìjà olóró tí wọ́n ń kó pamọ́ sí, ètò jẹ́ ti àwọn adarí méjì ti ikọ̀ ESN náà, níbi tá ti dárúkọ arákùnrin Àsàrí àti arákùnrin tó pé ìnagijẹ tiẹ̀ náà ní Sfẹ́ẹ̀kì. Nígbà tí wọ́n débẹ̀, níṣẹ́ náà ní àwọn tí wọ́n ń ṣọ́ agbègbè náà nínú àwọn ikọ̀ IPOB àti ESN ọ̀hún, wọ́n dojú ìjà kọ àwọn ọlọ́pàá, ṣùgbọ́n níṣẹ́ làwọn eléyìí náà ti dira tó sì ti múra àjà kalẹ̀ pẹ̀lú wọn. Wọ́n bá ṣe bẹ́ẹ̀ yọ̀rọ̀jò ìbọn bolẹ̀ lórí ara wọn nígbà tí ọwọ́ ikọ̀ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tó dùn àwọn oníṣẹ́ láabi náà lára rárá. Ó ní wọ́n ṣe ní àlàyé pé wọ́n fi ara gba ọta ìbọn tó sì bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ náà bá ṣe ní ìfẹ́ àfẹ́wé ẹni orí yọ ó ti di lé lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Báyìí náà sì ya bo ibùgbé àwọn ènìyàn náà tó sì bọ́ ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró, ìbọn AK-47, àkàkà ìmọ̀ye ọta ìbọn àti àwọn ohun ìjà olóró míì èyí tí ẹ̀ ń wò lójú mọ́ọ̀máwòrán yín tí wọ́n bá lákàtà wọn ikọ̀ IPOB náà. Mo ti mórílẹ̀ ìpínlẹ̀ Niger, kẹ́dùmarè kó sọ mi padà dé láyọ̀ àti àlàáfíà ni o. Àwọn agbébọn náà ya wọ inú ìlú, wọ́n sì ṣe bẹ́ẹ̀ jí ọ̀gọ̀rọ̀ ènìyàn gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ìjọba ìbílẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn agbébọn náà ti ṣe bẹ́ẹ̀ ṣọṣẹ́ ní ọjọ́ kan ṣoṣo gbáko, pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ pé ìjọba ìbílẹ̀ Burúkú àti ìjọba ìbílẹ̀ Mashegu ní ọjọ́ 17 oṣù tá a lò lọ́wọ́ yìí ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ wípé ní abúlé tó pè ní Malami àti Safuluna ní ìjọba ìbílẹ̀ Bórígù yìí náà ti ṣe bẹ́ẹ̀ jí ènìyàn tí wọ́n jẹ́ mẹ́ta tí wọ́n jí wọn gbé, pẹ̀lú bá ṣe dárúkọ.
Aliru Alhaji Umaru, Zainabu Aliru, Joy Ejike àti arábìnrin tó jẹ́ ọmọ ilẹ̀ Ìgbò kan èyí tí wọn kò tí mọ orúkọ rẹ̀ tán ní ó wá láti ìpínlẹ̀ Nasarawa. Nígbà tán ṣiṣẹ́ burúkú ìtàn ní abúlé yìí náà tún ṣe bẹ́ẹ̀ tẹ́kọ̀ wọn létí tán fòókè rajà lọ sí abúlé tó pè ní Kwantache ní ìjọba ìbílẹ̀ Mashegu, níbi tá ti ṣe ní àlẹ́ wípé àwọn ènìyàn méjì míì ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún tán dárúkọ Shehu Alhaji Ngwa àti Ebuka Chukwuma, tí àwọn ènìyàn náà tán jẹ́ ọmọ ilẹ̀ Ìgbò èyí tí wọ́n fi ìpínlẹ̀ Niger ọ̀hún tán fi ṣe àtìpó. Àmọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger àti ikọ̀ ọmọ ogun wọn ní àwọn ti kán lùgbó láti ṣe àwárí àwọn ènìyàn náà kí wọ́n lè dóòlà ẹ̀mí wọn padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ tí òṣèlú ká fi bọ́ láàrin. Èròǹgbà Amaechi láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò lè ṣẹ láéláé o, ọ̀rọ̀ tí kò lè wá sí ìmúṣẹ ni, Wike ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ mínísítà tó ń rí sí ọ̀rọ̀ olúùlú ilẹ̀ yìí ní Àbújá, Nyesom Wike, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán Channel Television lánàá òde yìí. Níbẹ̀ ló ti ṣe ní àlàyé wípé sẹ́ẹ̀rí àlá tí Rotimi Amaechi tó jẹ́ mínísítà tẹ́lẹ̀ tó rí sí ètò ìrìnnà orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers, tó ń lá wípé òun yóò di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní àlá tí kò lè wá sí ìmúṣẹ ni, torí wípé kò tó gbangba sùn lọ́yẹ láti bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu táàkà pẹ̀lú bó ṣe ṣe ní àlàyé pé lásìkò tán di ìbò abẹ́lé lọ́dún 2023, 2022 ní inú ẹgbẹ́ òṣèlú APC, ó ní gbọ̀nàgbọ̀nà báyìí ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi sán Rotimi Amaechi mọ́lẹ̀ nínú ìdìbò abẹ́lé ètò mú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó gba tíkẹ́ẹ̀tì láti díje du ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú APC lọ́dún náà lọ́hùn-ún. Ó ní ó yà òun lẹ́nu pẹ̀lú bí Rotimi Amaechi bó ṣe ṣe ní àlẹ́ wípé ó mọ ibi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kù sí, ó ló mọ̀ yẹ òun lẹ́nu, kò ṣe mọ ibi tó kù sí lásìkò tí wọ́n ń ṣe ètò ìdìbò abẹ́lé ètò fi mú kí ààrẹ tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó kó ṣe bẹ́ẹ̀ sàn mọ́lẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tí Rotimi tí Wike tó sọ nípa Rotimi Amaechi nínú ètí ọlọ́wọ́ dán wa tí wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ pé fídíò wọlé tí yóò máa jẹ́rìí máa jẹ́ mi nìṣó.
Well, some of us, I think the problem is, it's unfortunate. I don't think that he remembers when he says all these things, that those who work with him before and after are still alive. And you wonder, you sit on the side and you watch a young man come out like that to make such statement, and you pinch yourself. What is going on here? So does he understand?
But they say that they want to fix Nigeria.
No, he, no, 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 the point I mean, he cannot.
That is what the ADC stands for.
That's what I'm saying.
And Mr.
Yeah,
Rotimi Amaechi said he's going to be the next president of Nigeria if given the ticket.
No, no, please. Please, no, you know he won't get the ticket.
Why?
No, Please.
Why not?
You see what he said, that I read, he said he knows the weaknesses of the president. So he knows how to defeat him. But he also knew the weakness of the president in 2022 when the president defeated him mercilessly, mercilessly in their primaries. He didn't
Ẹ káàbọ̀ padà. Arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ tó jí ara rẹ̀ gbé ní ìpínlẹ̀ Delta. Ó ní ọ̀rọ̀ bá ṣe bẹ́ẹ̀ tó bẹ́yìn yọ o. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Delta, Arinze Gwamnishu, tó fi sójú òpó ayélujára Facebook rẹ̀, ibẹ̀ ló mà ti ṣe ní àlàyé wípé ní ọjọ́ Àìkú Sunday tí ń ṣe ọjọ́ 16 nínú oṣù tá a wà yìí, ó ní ìròyìn náà dé tí ìgbọ́ àwọn pé wọ́n jí arákùnrin kan gbé ní agbègbè Onitsha Ugbo, ìjọba ìbílẹ̀ Àríwá Aniocha ní ìpínlẹ̀ Delta, èyí tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ káàyà sókè, tó sì ṣe ní àlẹ́ wípé àwọn ajínigbé ọ̀hún wọ́n béèrè fún owó tabua láti gba ènìyàn náà sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àfihàn fídíò lójú òpó ayélujára rẹ̀, níṣe ni àwọn ènìyàn náà wọ́n ṣe bẹ́ẹ̀ ká ara wọn kalẹ̀ nínú igbó tí wọ́n ti ń dúnkokò mọ́ ẹ̀mí arákùnrin ọ̀hún wípé kí àwọn mọ̀lẹ́bí rẹ̀ kí wọ́n tètè fi owó ìtúsílẹ̀ rẹ̀ ránṣẹ́, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò pa á. Ṣùgbọ́n nígbà tí àwọn Iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù ní ìpínlẹ̀ Delta tán gbọ́ sí ọ̀rọ̀ ọ̀hún náà bá ṣe bẹ́ẹ̀ ta mọ́ra, tán sì tọpinpin àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún dé agbègbè tán pè ní Ìṣẹ̀lẹ̀ Ukwu, níbi tán ti ṣe ní àlẹ́ wípé ọwọ́ ti padà bá ẹni tó jẹ́ ajínigbé ọ̀hún. Nígbà tí ọwọ́ bá àwọn méjèèjì náà, wọ́n jẹ́wọ́ ara wọn wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ pa wá sílé, ẹ má pa wá síta ìta gbangba o. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àjọ mọ́ láàrin ara wa ni, níṣẹ́ la dàbí ọgbọ́n tá a sì sọ di eré orí ìtàgé fáwọn ènìyàn kí wọ́n lè bá a rí owó gidi gbà lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí arákùnrin ọ̀hún. Ó ní kò sẹ́ni tó jí òun gbé o, àwọn làwọn jọ di pàǹpá pé kán jí wa, kán parọ́ pé wọ́n jí òun gbé, kán lè fi owó tabua ránṣẹ́. Àmọ́ báyìí, níṣe ni ọwọ́ ti bá àwọn méjèèjì. Á ṣe àfihàn fídíò tẹ́sí gbọ́ ntí àwọn ènìyàn náà tán fẹnu ara wọn sọ látàrí bó ṣe ní àwọn di pàǹpá ṣe iṣẹ́ burúkú náà ni.
Speak am make dem hear you.
Okay. Alhaji, I no go bring am for the money ba. I go kill am for your brother here. I say here na my place. Here na Sambisa. If I no bring am for the money, I go kill am for your brother.
All right, good evening. Good morning. Sorry. I posted something yesterday about self-kidnapping. You know, people taking advantage of the situation in town to kidnap, to fake their kidnapping to make money. All right. So a case we have been working on since on Sunday. All right. It turned out to be a fake kidnapping. Left everything they are doing because they want to come and rescue somebody that was kidnapped. They tracked you down, every of your conversation. They prepare to get you, and now it's all false. It's not good.
I'm sorry for the disgrace. I never meant to. I don't know that it will lead to this extent. I thought it's just something that they can just do for me and I will just travel, maybe come back and apologize to them. I'm never this kind of person, but just the frustration was much on me. My father can tell.
I don't want to
Ẹ tún káàbọ̀ padà, ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà. Ẹ já máa tẹ̀síwájú báyìí nínú ìròyìn. Ẹ má gbàgbé láti subscribe fún wa o. Níṣẹ́ ni àwọn ọmọ asarin asabola tá a mọ̀ sí asalu náà ti ṣe bẹ́ẹ̀ sàṣàkóso wálé fáwọn mọ̀lẹ́bí wọn báyìí pẹ̀lú bọ́n ṣe sa àdó olóró ìbílẹ̀ tá a mọ̀ sí bọ́ǹbù tí wọ́n sá wálé níbi tó ti ṣekú pa ẹ̀mí ènìyàn méjì tó àwọn ènìyàn mẹ́fà míì tó farapa ní ìpínlẹ̀ Borno. Agbègbè tó pè ní Kófà Biyu ní ìjọba ìbílẹ̀ Konduga ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ọjọ́ Àìkú tí ń ṣe Sunday yìí, pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ wípé àwọn ọmọ asarin asabola ò ní wọ́n ṣe ní àlẹ́ pé wọ́n lọ rèé sa irin gẹ́gẹ́ bí ìṣe wọn, ṣùgbọ́n wọ́n wú irin kan nínú lẹ́lẹ̀ èyí tí wọ́n ní ìgbàgbọ́ wà pé ó jẹ́ àdó olóró ìbílẹ̀ tí àwọn olóyìnbó ń pè ní improvised explosive device, tí wọ́n ṣe ní àlẹ́ pé ikọ̀ àwọn agbésùmọ̀mí Boko Haram àti ISWAP ọ̀nà bo àdó olóró náà mọ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ọ̀hún wọn ò dá kan mọ̀, wọn ò mọ́wọ́ ọ̀tún yàtọ̀ sí òsì, làwọn bá wú jáde nínú ilẹ̀ tó sì gbé wá sílé káwọn òbí wọn mọ́lé. Ní kété tí wọ́n délé tó ń gbé àwọn irin náà tán kó kalẹ̀, òní ní àdó olóró ọ̀hún ó dún gbàmù tó ìṣekúpa àwọn ọmọ náà méjèèjì, èyí tí àwọn mẹ́fà míì tí wọ́n fi ara pa. Báyìí ni ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Nahum Kenneth Daso, ló wá ṣe náà lẹ́yìn pé èní kọ́ ànákọ́ làwọn tí wọ́n ń ṣe ìkìlọ̀ fún àwọn asarin, pàtàkì jùlọ ti ìpínlẹ̀ Borno yìí, pẹ̀lú bí wọ́n ṣe máa ń sa ìsàkúsà, táwọn sì ti ṣe ní àlẹ́ pé wọ́n ti fòfin de irin sísà látàrí bí wọ́n ṣe ń sa ìsàkúsà wá sílé. Ó ní èní kọ́ ànákọ́ onírú ìjàmbá náà ní ó kọ́kọ́ ṣẹlẹ̀. Inú àkọ́kọ́ rẹ̀ tó ti wáyé ní Kọ́ńdúgà, ó wáyé ní Dikwa, Monguno àti Jèrè. Bẹ́ẹ̀ náà ló ṣe ní àlàyé pé bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ó ní àgbẹ̀ kan ní inú oko rẹ̀ tó wà ní Dikwa yìí ló fi igbe ta, ètò pé orúkọ àgbẹ̀ náà ní Babagana Kachala, tó ṣe ní àlàyé pé òun rí ojú pa àdó olóró ìbílẹ̀ ní inú oko òun, táwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n sì tètè pa kìtìmọ́lẹ̀ láti wo ibi tí nǹkan ọ̀hún tó ti rúgbó jáde, ètí wọ́n ní wọ́n gbọ́ àdó olóró náà jáde kúrò ní inú ilẹ̀ẹ́lẹ̀. Wàyí o, ẹni tó jẹ́ alukoro ọ̀hún ni àwọn ti fòfin de irin sísà nígboro kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Borno, ṣùgbọ́n àwọn ọmọ ọ̀hún ni wọn kì í gbọ́rọ̀ tí wọ́n sì ń fa ìjàmbá sórí ara wọn.
Ǹjẹ́ ká máa ṣẹnu wá ní dédé síbi fún ti àsìkò yìí. Káàkiri oníyan wípé ṣe ọlọ́bẹ̀ iṣẹ́ yìí tẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tó mú wá sójú mọ́ màwòrán yín gẹ́gẹ́ bí ìṣe wa. Èmi ní màá wá o, ẹ̀yin náà ní sì máa bá. Tẹ́ ẹ báyìí ti subscribe fún wa, ẹ gbìyànjú láti bá wa ṣe lẹ́yìn òsọ̀kà. Tẹ́ ẹ bá ti wá ṣe ń kọ́, ẹ má gbàgbé láti tẹ notification yín. Tó bá ti ń balẹ̀ lájẹ́ ò balẹ̀, yóò sì mọ́dé ti gbọ́ yín. Ẹ yò, ẹ sì bá wa ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ bá wa pín káàkiri, ẹ bá wa like ẹ, ẹ bá wa comment. Elédùmarè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Aburú kéré ó tóbi kò ní jẹ́ ìpín èmi àyànfẹ́ àtẹ̀yìntẹ̀jọ́ olólùfẹ́ àyànfẹ́ Elédùmarè. Ó dàbọ̀ fún tásìkò yìí.
ALF Yorùbá TV.